Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
I'm sure you know where we are right now. This is Lagos State Live. We've been out for the last 2 hours and the streets are full. Everywhere is shut down. We are unable to leave Ikeja in the last 2 hours. We're still on the road. Millions and millions of persons saying it's Asiwaju for president. Go and vote APC. Lagosians are saying APC and nothing else. Asiwaju, nothing else. Nigerians are saying it's Asiwaju and nothing else. Watch this.
Lẹ́nìí ṣébi tó yẹ kẹwàá rí.
Speaking speaker.
Ṣóhun tó kàn rí. Sọ́nà tó yẹ kó rí rè o. Kí ló máa determine oríire Nàìjíríà Saturday?
Jagaban.
Ìbò Jagaban ni. Ó yẹ jẹ́ sọ́dọ̀rí ṣébi tó yẹ kó wá rí. Ṣóhun tó kàn ọ̀nà tó yẹ kó rí. Ṣébi tó yẹ lẹ́nìí ṣóhun tó kàn ṣọ̀nà tó yẹ orí ọ̀fẹ́. Sọ́pàdé wa borí iná ọgbọ́n bàbá olórí eré tí mò ń bọ̀
Ta ló máa wọlé? Ta ló máa wọlé? Àwọn tó máa ṣe party lọ́jọ́ Sunday, èèyàn méje ló máa sọ fún wa, pariwo wípé ẹ ó wá bá mi dúpẹ́. Torí kò sani tí rí jí o, àkìrìjì ọlọ́sà. Bàbá tó dá ọ̀run ayé, máa jẹ́ káyé mi. Ó yá ìjìnlẹ̀, ìjìnlẹ̀ lọ́rọ̀ àwọn máa rí sí ìjìnlẹ̀, ìjìnlẹ̀, ìjìnlẹ̀ lọ́rọ̀ lọ́rọ̀ àwọn máa rí sí. Ẹ jẹ́ ká ti fi ìṣáná kí èso ogun. Aṣíwájú ṣe gómìnà fọdún 8, gbogbo ẹ̀ lọ dédé nílùú Èkó. Tó bá di president, ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ló máa ṣẹlẹ̀. Sọ fún wa pé kí náà ní oṣù tó fi ń sọ̀rọ̀ ẹ̀gbọ́n. Aṣíwájú, kí náà ní oṣù tó fi ń sọ̀rọ̀ àbòsí? Kí náà ní oṣù tó fi ń sọ̀rọ̀ ẹ̀gbọ́n? Kí náà ní oṣù tó fi ń sọ̀rọ̀ àbòsí? Olúwa ò torí ẹ̀gbọ́n dára sí o, kò tí kọjú sí ẹ̀ṣẹ̀ lóore. Ó yá, ẹ̀yin tá síwájú ọgbọ́n òyìn náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.